Kẹ́ ẹ subscribe sí Fàdákà TV.
Fàdákà YouTube TV.
Subscribe to Fadaka TV. Thank you.
Fàdákà TV.
Ẹ̀yin náà ṣe mọ̀, mo fẹ́ kẹ́ bá wa subscribe sí orí Fàdákà TV. Ibẹ̀ lẹ ti máa wo àwọn movie lóríṣiríṣi.
Sí orí Fàdákà TV.
Subscribe sí Fàdákà TV, kẹ́kọ̀ọ́ gbélé gbàgà. Subscribe sí Fàdákà TV.
Ẹ subscribe kágo máa dún.
Gbàgà.
Tó bá ti gbé fíìmù jáde báyìí ní Fàdákà TV báyìí, wọ́n máa dún báyìí.
Ẹ kú lé ní o.
Ah, màámi.
Ẹ ra.
Mọ́mí.
Ṣé dáadáa la bá yín? Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú rìn.
Àwa nù.
Mummy.
Ẹ kú jọ́ mẹ́ta.
Yes ma.
Ṣé dáadáa la bá yín? Dáadáa tẹ̀ la bá yín náà.
Yes ma.
Eré ọwọ́ lẹ̀ ń ṣe. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ma. Ẹ ọjọ́ yẹn ẹ jẹ́ wá kí wa ètò lọ́mọ ìlú.
Mọ́ bínú, ìtìjọ́ ń fèsì ni. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ó ṣe mí lálejò tára ti ẹ̀gán ọkọ̀.
Ṣé lóòótọ́?
Gbogbo ohun tó bá ti gbé fún mi báyìí ní ìjẹ. Ní ìpìlẹ̀ jẹun tí ó sùn mí, ṣùgbọ́n ẹ má jẹun fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ kó má dàbí aláwọ̀ ẹ̀tù kí n sọ nǹkan tí mo bá wá. Aya mi, ó kò sórí rẹ̀. Ọlọ́run kan àti dáadáa fún ọ náà, ojú rẹ̀ sì ní rí. Sórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ó gba sùúrù o. Ọ̀rọ̀ ayọ̀ sí ni nǹkan téèyàn máa ń dunnú sí, téèyàn máa ń yọ̀ sí ni. Ọkọ rẹ̀ lọ ṣàṣemọ́ṣe, kì í sì ṣàṣemọ́ṣe náà, nǹkan ayọ̀ ni.
Babe, ó ṣe nǹkan ò dẹ̀ jẹ́ kí n mọ̀. A kì í fi nǹkan pamọ́ fúnra wa so.
Irú ẹ̀kọ́ léèyàn sọ fún yàrá tá a tó sọ náà làwa sọ yìí. Kì í ṣe nǹkan aburú, bàdá nǹkan ayọ̀ ni. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé sórí ọkọ rẹ̀ kò sí nǹkan lóyún.
Mummy, ọ̀rọ̀ yín ò yé mi o. Ẹ ṣe demonstration kan báyìí sẹ́yìn pé kò yé mi.
Mo ṣe kí ni?
Ẹ demonstrate.
Mo demonstrate. Ọ̀dà, mo demonstrate báyìí pé ọmọbìnrin kan ó ti lóyún fọ́kọ rẹ̀. Tó rí pé nǹkan ayọ̀ ni, nǹkan tó yẹ kó gbàlù kó mọ́ ọjọ́ sí ni.
Màámi.
Kí ni?
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ṣeré bò ó. Ẹ ṣé wo bá yàn láti tọ̀sípọ̀ ń ta ni? Ìyá ìyá mi, tíátà ló ṣe tẹ́ ikú. Ṣé mo ti ń hàtì ní báyìí?
Bóyá ká
Mo ṣe mọ̀ hàtì fíìmù ni. Yìí mọ̀ hàtì. Ọ̀dà jẹ́ wọn hàtì fún ọ délẹ̀ kó lè bá wọn pé ohun tíátà sàpọ́nà ni mí. Ike Adé! Ike Adé o! Ó yá, wọlé wá, wọlé. Pẹ̀lẹ́. Ayọ̀ọ́lá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ níyìn. Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní ìjókòó. Lé nílé ẹ̀. So ti rásàn kọ́ọ̀tì. Mo ní so ti rásàn kọ́ọ̀tì báyìí. Ìyàwó ọkọ ẹnu. Bíbí ilẹ̀ sì jọmọ́ gbé. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run. Torí bó ṣe ń wò ó, ọlọ́mọ lọ́lọ́kọ o. Kò sọ̀rọ̀ pé ọlọ́bẹ̀ kankan lọ́lọ́kọ lọ́wọ́ tá a wà yìí. Ọlọ́mọ gangan lọ́lọ́kọ. Ó wàá dùn sí, ó yọ̀ ọmọ, ó fà mọ́ra. Tọ́lọ́run ó sì tiẹ̀ náà. Lórí ọmọ nípa ọmọ wáyé. Kí ìyáálé ẹ̀. Àní òkì ìwọ náà sì ń ṣe bíi kinní. Tọ́mọ̀ kí wọ́n lo nílé ni. Fílà lóhùn, fílà lóhùn dáadáa, ó fílà lóhùn bí ìgbà tí wọ́n ló nílé. Ṣe bí ẹni tó nílé. Ṣé kọ́ ọmọ sunkún ni?
Mo wà speechless because mi ò mọ̀ tí wọ́n fẹ́ sọ.
O ò lè mọ̀.
Ẹ dé, ẹ wọlé wá, ẹ kí mi, ẹ ní ọkọ mi ṣàṣemáṣe, ó fún ọkọ lóyún tí kò yé mi.
Kò ṣe lè yí ọ, ó jò yí ọ ni. Mo léèyàn fọkọ ẹ, ọkọ ẹ fúnyàn lóyún oní kò yí ọ. Ebó ní lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé wọ́n á jọ ọmọ ike ni?
Ìgbà tẹ́ wá fẹ́ mú ọmọbìnrin náà wọlé, tẹ́ pé wọlé. Ike Adé, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ bíi ti bò ó. Gbọ́ sọ ọmọ ni, sọ̀rọ̀ ẹ̀ ní.
Ìwọ fọ́rẹ̀ mi lóyún.
Wo bí ìdá náà ni apẹ̀mọ́nú ọ̀la, kásì inú làṣà, oko lálẹ́ mọ́ lọ. Ìbọn rẹ̀ lẹ pera yín. Ọ̀rẹ́ ò tún fi dòtí gbọ́ngbọ́n kan sí ni. Ayé ń serú ẹ̀fà, kódà ọkọ yóò ní fọkànbalẹ̀.
Ẹ dúró náà, mọ́ mi, ṣé ìgbọ́kọ̀ tẹ̀ ń sọ ṣá?
Kí ló sọ?
Ṣé ikọ̀ tó yẹ kó ti ẹnu yín jáde ni?
Kí ni ìbátẹnu mi jáde o? Sọ́nà mi ni.
Mọ́mí, ibùdó tí ẹ bá nídìí ọmọ nígbà ẹ̀ ń wá oyún, ṣé ọ̀rẹ́ mi ló yẹ kó jẹ́?
Orí ẹ̀ ló burú mọ́ tilẹ̀. Nígbà tí ẹ bá wá sọ̀rọ̀ ẹ̀ ta sọ́tà rẹ ni kọ́ jẹ́. Bí ẹ bá fẹ́yàn léra yẹn, ọ̀rẹ́ èèyàn mọ́ ṣe sọ́tà rẹ lọ fẹ́ kọ́ fẹ́ lé ọ. Ó tún oyún òru òtún wá dùn pé ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ ti mọ owó ara yín tó ẹ kẹ́ wọn bá ṣe mọ sẹ́nu lé ẹ wọ́n sọ pé kinní kan wọ́ ó ti wá, ó ti wá nù bí ló sì fẹ́ gbé, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i.
Ṣé lè gbárù ẹ̀
Kí ni lè gbà? Kí ni nǹkan tí ò ṣẹlẹ̀ rí? Mo ní kó fojú rẹ wọmọ tèmi sọgbọ́ torọ́ fojú rẹ làkèrè fi ń wọdò orí ẹ̀ ò pé ni nígbà tó ń so púlà kúlò síta ló ké sí.
Sí wàhálà.
Wàhálà ò sí o.
Tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà.
Ó ti ṣe kan tó fẹ́ ṣe. Ṣe bí ó fẹ́ fẹ́ ni.
Ó sì ti Inú ilé Bẹ́ẹ̀ ni.
Àwọn fẹ́ fẹ́. Ó wà lóyún fún. Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni, kó o gba bọ́lọ̀ ṣe kọ̀rọ̀ rẹ, kó o fà mọ́ra kẹjọ kọ́ ọmọ dùn pọ̀ bọ́ orí ọmọ ní pamọ́ wáyé.
Déoyè. Déoyè. Kò sí wàhálà.
Èmi ni kò bá sọ̀rọ̀.
Ṣebí nǹkan tẹ́ fẹ́ láti jọ
Èmi ni kò bá sọ̀rọ̀ lẹ́yìn tí mo fẹ́ nù.
Ṣebí pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ẹ tí wọ́n mọ̀. Ẹ kò sí wàhálà. Ibi tẹ́ bẹ̀rẹ̀ yẹ continue láti kẹ́ máa fi.
Wọ́n bí fàrí fàrí ọlọ́wọ́ ni ẹ̀. Ọjọ́ wọn ṣe nọ́mà kó o ṣe nọ́mà kó o gba bọ́lọ̀ ń ṣe fẹ́ bólúwa ti fẹ́ nù. Ó sì kó sì.
Ẹ ò mọ́mì, ṣé kémi wọ kitchen kí n bá yín dáná?
Mọ́mọ́ ṣèyanu tiẹ̀ o, ìwọ farabalẹ̀ kó tẹ́ fádà rẹ̀ kalẹ̀, jẹ́ ń dáná tó jẹ́ lónìí, jẹ́ ń dá tòní, tọ́bọ̀ wá dijọ́ mi ò lè mọ̀ ṣe àwọn ní èmi mo làlejò rẹ ti ń ṣe ìfi wẹ́kọ̀mù rẹ tó ti gbọ́.
Ìfẹ́ o, kó má láfiwé o, ìfẹ́ o. Ìfẹ́ mà ṣàgbà ẹ̀sìn o.
Just hold on here.
Kí la fẹ́?
Kí la lọ́dọ̀ ẹ?
Kí la fẹ́? Ìfẹ́ o láfi jọ.
Rubbish ilé.
Daddy.
Wow, baby.
Daddy, kí lẹ̀ ń ṣe ń bí?
Ìní Olúwa.
Báwo lè ṣe? Darling, ṣé wọ́n.
Ìní Olúwa.
Sáàmù ń dá yín lóhùn.
Sọmọdé ni wọ́n ìṣá. Èmi ń sọ nǹkan tí mo fẹ́ fún ẹ, ìwọ ń ṣe tinú ẹ. Ah! Mo ń sọ pé mo lẹ́nu fẹ́ kó o fẹ́, ìwọ wá sátọ̀ ọkùnrin wá.
Dad, ẹni tẹ́ni kí n fẹ́ yẹn, mo ò lè fẹ́. Because mo ò ní feelings fún. Kò ṣe ẹni tí mo nífẹ̀ẹ́ dáadáa ní pé kí wọ́n lọ lo gbogbo eré of my life lọ́dọ̀ ènìyàn, mi ò lè ṣe. Mú mi Nǹkan tí mo sọ.
Wo bí? Ìyẹn ò kàn mí. Ẹ tí mo bá fẹ́ kó o ṣe ni wàá ṣe. Ẹ tí mo fẹ́ kó o fẹ́ gangan ni wàá fẹ́.
Mo ò lè fẹ́.
O ò lè fẹ́.
Rárá, mo ò lè fẹ́.
Ó yá, Ó yá. Ẹ lọ gbé jáde.
Ah, ah, gbé kí n jáde.
Ó yá.
Ẹ jáde, kí lè sọ Kí lè sọ Hey, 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 please don't touch me.
Ẹ tì í jáde. Yóò bá rìn ẹ wọ.
Don't.
Ó yẹ tọ́ṣì ẹ.
Ẹ jọ̀ọ́ láti understand.
Ó yẹ tí bàtà.
Ẹ wo, ẹ wo mo bí daddy.
Mo sọ̀rọ̀. Ó yẹ tí.
Mi má jẹ́ kí n lọ, ẹjọ́, ẹjọ́, ẹ má jẹ́ kó mú mi lọ.
Máa tẹ̀lé wọn lọ. Máa tẹ̀lé wọn lọ.
Daddy, ó dà, ó dà, ó dà, daddy, please. Daddy, daddy, ẹjọ́, daddy. Mummy, ẹ bá ẹ̀kọ́ mú mi lọ, daddy, ẹ wò. Mi ò lọ́ọ̀bẹ̀ ni tó ní kí n lọ fẹ́. Ó yẹ kó ti yé yé wò. Ó dà, ó dà, daddy, ní sùúrù, bàtà mi ti jábọ́. Bàtà mi ti jábọ́, ẹ daddy, ẹjọ́, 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 mo fẹ́ fẹ́ ní ẹjọ́, ẹjọ́. Yéé! Ẹ wo,
Gbà bàtà, gbà bàtà.
Yéé! Yéé! Yéé!
Mọ́mí, kó má kó bá wa ní o. Ẹ̀bọ̀n mọ́mí, ṣé nǹkan tí mo ṣe ò dáa ni? Ṣé nǹkan tí mo ṣe
Kò sóhun tá a lè fi kádàrá wé.
Ṣọ́pọ̀ ọgbọ́n mi àbí? Mo ní ọ̀pọ̀ ọgbọ́n mi, olórí burúkú ẹ̀tù bèlèké. Bọ́ọ̀tà àjẹ́ bọ́ọ̀tà olùsí ẹlẹ́sẹ̀ sàṣàǹgẹ̀lẹ̀ aláyàgẹ̀lẹ̀ bẹ́rẹ̀ kẹ́lẹ́lẹ́. Mo ní ọmọ ò lè pè jáde. Ṣé kí lọ́wọ́ bọ́ọ̀tà fún ara mi? Mo ní ṣé kí lọ́wọ́ bọ́ọ̀tà?
Mọ́mì, ẹ ká.
Ta ni mọ́mí ẹ? Mo ní ta ni mọ́mí rẹ gangan? Wo, àṣírí ẹ ti tú. Àṣírí ẹ ti tú, àti rí fúru adìẹ rẹ báyìí. Yángán yángán lọ́fẹ̀ẹ́ níta báyìí. Àṣẹ báyìí ló ṣe rí. Mo ní ṣé báyìí ló ṣe rí. Ó wà lẹ́wà ò wá. Ó wà lẹ́fà ò fà. Ó tún wà ń fọná fọṣu. Ó tún fọná tó, ó tún gbàgbé oṣù kalẹ̀. Ayé ẹ̀ mọ̀ bàjẹ́. Ẹ́ láti yọ ọdún yìí tó ti wà nílé tó ròyún ní. Wọ́n tún wá dàdà lẹ́yìn àgbélé ọ. Ó tó tún wá lóyún tó yẹ kó o mọ̀ ọdún kó o kó mọ́ra tó sì mọ̀ pé orí ọmọ ní ipò ọmọ wáyé. Ìwọ ọmọbìnrin, ó sì lù ọmọ pa, ó dọ́mọ ráyé gbé. Iye adé wàhálà ẹ̀tẹ́dé ni ẹ̀tẹ́dé ló kọ́ rẹ̀ ṣe ìyáde gbogbo tí mẹ́rin bẹ́ẹ̀ tẹ́ ni kódà báyìí ìṣẹ́jú kan lókù tó fi tẹ́. Kí ni ọ̀rọ̀ wọn náà lẹ́nu ẹ? Mo ní kí ló fẹ́ sọ?
Mi ṣe.
Ó ò tiẹ̀ lọ́rọ̀ láti sọ. Mò ń sọ̀rọ̀ ń dún. Ayé ẹ bàjẹ́ ni, orí ẹ ti burú ni, ìwọ àtọ́kọ́ ẹ ló pe ni tó tiẹ̀ ti yẹ kí wọ́n wà nulẹ̀. Wọ́n ṣe kí n bọ́ nulẹ̀. Kí ló mú ọ? Ó fẹ́ mọ̀ ké ta lọ́nà sọ pé lórí burúkú lè ìwọ náà sì jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó sì ń wòran ṣé kó sì wà nulẹ̀? Mo bí ẹni mo ní sọ kó yẹ kí ìsìn bá nulẹ̀. Kí ló ṣe? Mo ní kí ló ṣe ọ́?
Mọ́mì, ẹ má bínú nǹkan.
Kí ló pọ̀ lọ sọ́mọ náà ni? Wọ́n ní sọ́mọ náà ni àjẹ́ àjẹ́ tọmọtọmọ tọmọtọmọ lẹ́yìn.
Ìyáde, jọ̀ọ́ má bínú nǹkan tí mo ṣe fún ẹ.
Jọ, èwo nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe mí?
Ìyáde, mi ṣe é nà.
Ó ṣe mí. Jọ, torí Ọlọ́run, rape tó rape nǹkan. Kí nìyẹn?
O ò ṣẹ̀ mi, o rape me. Mo sọ pé no, o dẹ̀ force me, even without my consent.
Iyade, you are my wife.
I'm your wife.
Of course.
And that is why you should rape me. Ṣé o mọ̀ pé no is no? O dẹ̀ force way ẹ̀ through.
I'm sorry.
Ah, Mr. Adeoye.
Ah, doctor.
Ẹ má bínú, madam. Ẹ má bínú pé mo dá yín jókòó.
Doctor, ẹ pẹ̀lẹ́.
Yes.
So báwo ni àwọn test yẹn báyìí?
Àyẹ̀wò tí a ṣe fún Madam Ikeade, ó fi hàn wípé ṣáká lára wọn dá and gbogbo eggs inú wọn ó wà very active, tó jẹ́ kó yé wa wípé wọ́n lè lóyún, wọ́n dẹ̀ lè bímọ. But as for you, Mr. Adeoye,
Doctor, they are my wives. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ.
Oh, okay.
Ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀.
Okay, result ń jẹ́ ká mọ̀ pé ẹ ní low sperm count, but you don't need to worry o. Ṣe rí, tá bá place in sórí àwọn drugs tẹ̀dẹ̀ ń lò wọ́n bóyá kẹ́ ṣe lò wọ́n, tẹ̀wọ́ dẹ̀ ń wá fún àyẹ̀wò dáadáa, fine, with God all things are possible. I'm very sure pé ẹ̀yin náà máa di ọlọ́mọláyé. Yeah. Okay, madam. You don't need to worry at all o.
Doctor.
Kẹ́ ẹ subscribe sí Fàdákà TV.
Fàdákà YouTube TV.
Subscribe to Fadaka TV. Thank you.
Fàdákà TV.
Ẹ̀yin náà ṣe mọ̀, mo fẹ́ kẹ́ bá wa subscribe sí orí Fàdákà TV. Ibẹ̀ lẹ ti máa wo àwọn movie lóríṣiríṣi.
Sí orí Fàdákà TV.
Subscribe sí Fàdákà TV kẹ́kọ̀ọ́ gbélé gbàgà. Subscribe sí Fàdákà TV.
Ẹ subscribe kágo máa dún.
Gbàgà.
Tó bá ti gbé fíìmù jáde báyìí ní Fàdákà TV báyìí, wọ́n máa dún báyìí ni.